Mọ́ṣáláṣí agbègbè Ọpẹ́olúwa Ayégbàmí ti fi oyè àti wíwé láwàní dá àwọn olóyè Mùsùlùmí tuntun 10 lọ́lá àti fi mọ rírì àwọn ipa tí wọ́n kó fún ìdàgbàsókè ẹ̀sìn Mùsùlùmí àti iṣẹ́ ìríjú wọn fún ọmọnìyàn. Ayẹyẹ yìí wáyé ní mọ́ṣáláṣí ńlá ti Ìjẹ̀bú Òde tí ó sì kó onírúurú àwọn adarí ẹ̀sìn, àwọn ẹbí, ojúlùmọ̀ àti àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ olùjọ́sìn ẹ̀sìn Mùsùlùmí nítòsí àti lókèèrè. Akọ̀ròyìn wa tí ó ń jábọ̀ ìròyìn náà sọ wípé ayẹyẹ náà wáyé ní mọ́ṣáláṣí ńlá náà. Ó sọ síwájú wípé àlejò olùdánilẹ́kọ̀ọ́ Sheikh Hussein Ọ̀rẹ́dípẹ̀ gba àwọn olóyè tuntun àti àwọn olùjọ́sìn Mùsùlùmí náà ní ìyànjú láti rí i dájú wípé Islam ti di títàn kálẹ̀. Ẹ gbọ́ síwájú sí i.
Ayẹyẹ fífi oyè àti wíwé láwàní ẹ̀sìn lórí àwọn olóyè tuntun ti àwùjọ Mùsùlùmí Ọpẹ́olúwa Ayégbàmí, èyí tí ó wáyé ní mọ́ṣáláṣí gbogbogbò Ìjẹ̀bú Òde, jẹ́ ayẹyẹ àgbàyanu tí ó kó àwọn ẹni pàtàkì nínú ẹ̀sìn Islam jọ. Ìmáàmù àgbà ní Akilẹ̀ Ìjẹ̀bú Sheikh Muftaudeen Ayanbádéjọ pẹ̀lú olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì Sheikh Hussein Kẹ́hìndé tẹnumọ́ lórí ojúṣe ìránṣẹ́ sí Ọlọ́run, ìfaradà nínú iṣẹ́ rere àti ìfọkànsìn sí iṣẹ́ ìrànlọ́wọ́ fún ẹ̀dá ènìyàn.
Oyè tẹ́ ẹ jẹ yìí, ẹ gbọ́dọ̀ bójú wẹ̀yìn mọ́. Oyè tẹ́ ẹ jẹ yìí, ẹ fọmọ yín ṣe Ìsìlámù. Gbogbo tí ó bá àbùkù bá Ìsìlámù látara yìí, ẹ yà fún. Ọlọ́run bá fẹ́ sọ̀rọ̀ gbẹ́dà yóò kọ́kọ́ ti àdánwò síwájú. Tó bá paasi, oore yẹn wẹ̀ lọ́wọ́. Gbogbo ìgbà tó bá dé, ẹ̀dúró pẹ̀lú Ọlọ́run, àdánwò owó ò ní dé báyìí.
Ọ̀gá àgbà fún ẹ̀ka ìṣúná ní NTA Ìjẹ̀bú Òde, Alhaji Mọ́yọ̀sọ́rẹ́ Sikirulai, ní alága ìgbìmọ̀ ìṣètò ayẹyẹ náà.
Tí a fún lóyè pátápátá, a fẹ́ tara wọn dúpẹ́ fọ́lọ́run ni, látara pé Ọlọ́run dá wọn lẹ́dẹ̀ẹ́ ènìyàn, wọ́n dẹ̀ mójúṣe wọn sí Ọlọ́run ọba, wọ́n ń ná sójú ọ̀nà Ọlọ́run. So àwa náà wá wò pé báwo la ṣe lè dúpẹ́ lọ́wọ́ wọn, ìyẹn ló mú wa la fi wò pé ká fún wọn lóyè pé kí wọ́n lè ṣe sí ni.
Díẹ̀ lára àwọn olóyè tuntun tí wọ́n fi jẹ oyè jẹ́wọ́ ìdúpẹ́ wọn sí àwùjọ Mùsùlùmí Ọpẹ́olúwa Ayégbàmí, wọ́n sì ṣèlérí láti máa tẹ̀síwájú ní fífi àtìlẹ́yìn wọn fún mọ́ṣáláṣí àti ìdàgbàsókè àwùjọ náà.
Wọ́n tó fi wá jẹ́ náà, wọ́n rí ìgbìyànjú wa ni, a dẹ̀ ní dúró ìgbìyànjú náà, a máa tẹ̀síwájú, Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́.
Àsìkò tá a joyè yìí, kí wọ́n mọ́ṣáláṣí yẹn kọ́ mọ̀ sí ti dáadáa, ká máa rówó lò, ká máa rówó ná ń bẹ̀.
A máa máa tọ́ra wa sọ́nà, a sì máa ṣe òótọ́ láàrin wa. Wákàtí 5 kò sì ní dín. Ẹ̀tọ́ tó yẹ kí Ọlọ́run tí Ọlọ́run ní ká ṣe, ó ti di dandan ká ṣe.
Ayẹyẹ oyè náà tún ní ìkówójọ fún ìdàgbàsókè mọ́ṣáláṣí àti wíwé láwàní ẹ̀sìn fún àwọn olóyè tuntun náà pẹ̀lú fífún wọn ní ìwé ẹ̀rí oyè. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ń jábọ̀ ìròyìn.